Hallelujah. Ibi tó ti yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ gangan ni pé ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé kí tiẹ̀ ní ìtumọ̀ pé èèyàn jẹ́ Kìrìsìtẹ́nì gan? Kí ni ìtumọ̀ pé èèyàn jẹ́ onígbàgbọ́? Ìtumọ̀ rẹ̀ náà lélẹ̀ òní wípé ènìyàn ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Kí ni ìtumọ̀ èyí? Òun náà la lè rí nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Ó sọ fún wa, ó ní pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Kristi ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ó ní pé a ó gbà ọ́ là. Ìyẹn ni wípé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàlà, òun náà ní kéèyàn gbàgbọ́. Ìgbàgbọ́ nínú kíni? Nítorí pé èèyàn máa ń béèrè ìbéèrè yẹn gbogbo ìgbà tí wọ́n bá sọ pé èèyàn gbàgbọ́, èèyàn gbàgbọ́, èèyàn gbàgbọ́. Ìdí ẹ̀ tí wọ́n fi ń pè wá ní onígbàgbọ́ ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé gbogbo wa gbàgbọ́. Kí ni nǹkan tí a gbàgbọ́? Òun náà ni a lè rí ní ẹsẹ̀ yẹn tí mo sọ tán ní ìsìn. Ìyẹn ni nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9 tó sọ fún wa, ó ní pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Kristi ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́, tí o gbàgbọ́ wípé kí ni o, wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ó ní pé a ó gbà ọ́ là. Ó wá sọ, ó ní pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ṣùgbọ́n ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ìyẹn sọ fún wa wípé ohun kan tí a gbàgbọ́, òun náà ní nínú àjíǹde Kristi. Ohun kan tó ń sọ ènìyàn di ẹni ìgbàlà nìyẹn. A rí pé nígbà mìíràn a máa ń rò wípé bóyá bí ènìyàn bá ṣe sọkún tó, bí ènìyàn bá ṣe sọ ẹkún kíkorò tó, tàbí pé bóyá bí ènìyàn bá ṣe lè gbára yílẹ̀, tó lè gbára dálẹ̀, tó lè sọ wípé Olúwa dáríjì mi, Olúwa nǹkan báyìí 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 tí mo ti ṣe, ìní ó ní ó fi sọ ènìyàn di ẹni ìgbàlà. A rí pé kò rí bẹ́ẹ̀ rárá. Kò tiẹ̀ síbì kankan nínú Bíbélì, pàápàá nínú Májẹ̀mú Tuntun, tí a ti rí irú àpẹẹrẹ bẹ́ẹ̀ wípé bóyá ohun tó ń sọ ènìyàn di ẹni ìgbàlà nìyẹn. Gbogbo àpẹẹrẹ pátápátá tí a rí níbi tí àwọn ènìyàn ti di àtúnbí tàbí níbi tí àwọn ènìyàn ti di onígbàgbọ́ nínú Bíbélì, nítorí pé wọ́n gba nǹkan kan gbọ́ ni. Ìdí ẹ̀ tá fi ń pè wá ní onígbàgbọ́ náà nìyẹn. Ẹni tó bá ti gba nǹkan kan gbọ́ á pè ní onígbàgbọ́. Nítorí náà nǹkan tí gbogbo wọn ń wàásù nígbà yẹn, òun náà ni ikú àti àjíǹde Kristi. Nǹkan tí wọ́n ń wàásù nìyẹn. Ẹnikẹ́ni tó bá sì ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, wọ́n á pè ní kíni o, wọ́n á pè ní onígbàgbọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni, nítorí pé Ọlọ́run ò yí padà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwa náà. Tá a bá ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, Bíbélì sọ fún wa pé tí Kristi ò bá jíǹde, ó sọ wípé ìgbàgbọ́ wa ó ní pé asán ni. Ìyẹn ni pé nínú àjíǹde Kristi ó ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dúró lé lórí. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé a fi ń pè wá ní onígbàgbọ́. Nítorí náà, lẹ́yìn tí a ti sọ èyí, nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa láti lè di ẹni ìgbàlà, òun náà ni kí á gbàgbọ́. Òun náà ni kí á gbàgbọ́. Ìdí ẹ̀ tó fi sọ nìyẹn, tó fi sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí gbogbo wa mọ̀ bí ẹni mọ̀wó, tó sọ wípé, ó ní pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan sọ fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, àríbáyé, ó ní pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ pé kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. A rí pé kò sọ níbẹ̀ yẹn pé ẹnikẹ́ni tó bá mọ́tán nínú gbogbo ọ̀nà ayé rẹ̀ gbogbo, ẹnikẹ́ni tí kò bá ní àléébù kankan tàbí ẹnikẹ́ni tí ò bá ní àríwísí kankan, kò sọ bẹ́ẹ̀ rárá. Ó ní pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ó ní kì yóò ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Àwọn tó ń ṣègbé ńkọ́, kí ló fà á tí wọ́n fi ń ṣègbé? Bíbélì sọ fún wa, ó ní pé ẹnikẹ́ni tí kò bá gbà á gbọ́, ó ní pé a ti dá a lẹ́jọ́ ná. Kò sọ pé a ó dá a lẹ́jọ́, ó ní pé a ti dá a lẹ́jọ́ ná. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ìdí ẹ̀ tí a fi ń sọ gbélé, òun náà ní ká lè rí wípé ìgbàgbọ́ nínú Kristi òun ni ó ṣe pàtàkì jù. Ìyẹn ò sọ wípé bóyá ká máa hùwà bí ó ṣe wù wá. Ìyẹn ò sọ bẹ́ẹ̀ rárá. Àpẹẹrẹ pé èèyàn tiẹ̀ ti donígbàgbọ́, òun ni wípé á ní ìfẹ́ sí láti máa rìn nínú ẹ̀mí. Láti máa rìn nínú ẹ̀mí, ó túmọ̀ sí wípé àwọn nǹkan tí Bíbélì pè ní èso ẹ̀mí á bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé ènìyàn, pàápàá jùlọ àwọn èyí tí a dárúkọ nínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22. Oríṣiríṣi àwọn ìhùwàsí onígbàgbọ́ òun ni a dárúkọ ńbẹ̀, ṣùgbọ́n nǹkan tí Bíbélì pè òun gangan ni èso ẹ̀mí. Ó sì ní ìdí ẹ̀ tí Bíbélì fi pè ní èso ẹ̀mí. Ìdí ẹ̀ òun ni wípé a ó rí wípé tá a bá rí igi, kò sí igi tó yẹ pé ó máa ń nira fún un láti so èso. Ìdí ẹ̀ òun ni wípé nǹkan tó jẹ́ pé ìṣẹ̀dá igi yẹn ni láti rí i pé òun so èso. Nítorí náà, nǹkan tí mo fẹ́ sọ fún wa, ìdí ẹ̀ tí Bíbélì fi pè òní ní èso ẹ̀mí, òun ni wípé nǹkan tó jẹ́ ìṣẹ̀dá wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti so èso ẹ̀mí. A ó sì rí wípé àmì wípé èèyàn ń dàgbàsókè nípa ti ẹ̀mí gan náà nìyẹn, òun ni wípé àwọn èso ẹ̀mí á bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tí ènìyàn bá di onígbàgbọ́, tí èèyàn bá ti di onígbàgbọ́, Kò ń ṣe ọjọ́ yẹn náà ní gbogbo àwọn èso ẹ̀mí ní á bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé èèyàn. A ó rí i pé táwa náà bá gbin, tá bá gbin igi, tá bá gbin àìrúgbìn kan ní ìsìn, a rí i pé tí irúgbìn yẹn bá hù jáde, kò ń ṣe ọjọ́ yẹn náà ni á bẹ̀rẹ̀ sí rí èso tí ó bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú láti ara irúgbìn yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé Kìrìsìtẹ́nì ṣe rí. Èèyàn máa ń dàgbàsókè sí nípa ti ẹ̀mí ni, nítorí wípé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ara wa débi wípé a ó máa dàgbàsókè nípa ti ẹ̀mí. Ìgbà yìí ni àwọn èso ẹ̀mí yẹn ni a ó bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú ayé wa. Bíbélì gan gbà wá níyànjú nínú ìwé Róòmù orí 12. Ó sọ fún wa, ó ní pé kí a máa di ọ̀tun. Ó ní pé kí a máa yí padà nínú èrò inú wa. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, oríṣiríṣi ìyípadà, ọ̀pọ̀lọpọ̀ ìyípadà àti ìpele ìpele ló tún wà nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì, tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ó yẹ ká súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ́kípẹ́kí débi wípé a ó bẹ̀rẹ̀ sí í dàgbàsókè sí nípa ti ẹ̀mí. A ò ní wà lójú kan náà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nípa ti ẹ̀mí. Ká wá lọ sínú ìbéèrè yẹn. Nǹkan tí mò ń sọ fún wa òun náà ni wípé kò ṣeé ṣe fún wa tá a bá ní tanra wa jẹ. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń tanra wa jẹ, máa ń ròyìn pé bóyá tí Jésù Kristi tó bá ti bá wa ní aláìláléébù kan pátápátá, ìgbà yẹn ni àìnú rẹ̀ ó lè dùn sí wa. Tó bá yẹ kí bẹ́ẹ̀ ni, a ó rí wípé kò sí èèyàn kan péré, kò sí èèyàn kan péré, mò ń sọ fún yín pé kò sí èèyàn kan péré láyé yìí tí ó lè bá Jésù Kristi jọba. Ẹnìkan tiẹ̀ sọ fún mi lọ́jọ́ kan, ó ní pé olùṣọ́ àgùntàn wa, ó sọ fún wa nígbà yẹn ni ìgbà tí mo sì kéré ló ń sọ yẹn fún mi. Ó ní pé olùṣọ́ àgùntàn wa nínú ìjọ wa, ó ló sọ fún wa pé láti bí ọdún 10 òun ò tí ì ṣe ẹ̀ṣẹ̀ kan péré. Ah, èmi ò sì mọ ìyàtọ̀ nítorí pé ọmọdé ni mí. Ah, èmi náà gbàgbọ́, ṣùgbọ́n nígbà tí mo dàgbà sí, mo rí i pé irọ́ funfun báláú ni. Ìdí ẹ̀ ò ní wípé kò ṣeé ṣe fún ènìyàn láti rìn kórí kó má mì. Kò ṣeé ṣe èèyàn ń dá tán kó má kù síbì kan, kò ṣeé ṣe rárá àti rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi tá a fi nílò oore ọ̀fẹ́. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là nípa ìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé a fi nílò oore ọ̀fẹ́. Tó bá yẹ pé a lè ṣe nípa ipá àti agbára wa ni, a rí i pé kò nílò kí Jésù Kristi wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Kò nílò àti ẹ̀ nílò oore ọ̀fẹ́ gan látọ̀dọ̀ Ọlọ́run, níwọ̀n ìgbà tó jẹ́ wípé a ní ipá àti agbára a sì ní okun láti rí i pé a lè tẹ́ Ọlọ́run lọ́rùn, a sì lè mọ́ tán nínú gbogbo ọ̀nà wa gbogbo. Nítorí náà kò rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa tanra wa jẹ, a gbọ́dọ̀ máa sòótọ́ fúnra wa wípé bí a ṣe ń tẹ́ Ọlọ́run lọ́rùn òní pé ká máa tẹ̀síwájú láti dàgbàsókè lẹ́yìn ìgbà tá a ti gbàgbọ́ ni o. A ti tẹ́ Ọlọ́run lọ́rùn lẹ́yìn ìgbà tá a ti gbàgbọ́, ṣùgbọ́n bí a ṣe ń tẹ̀síwájú nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì òní wípé kí a máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa, ká sì máa yí padà nínú èrò inú wa. Bí èrò inú wa bá ṣe ń yí padà, a rí i pé ìfarahàn pé èrò inú wa ti ń yí padà òní pé ọ̀rọ̀ wa náà máa yí padà. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwọn nǹkan tí a ti gbàgbọ́ á máa yí padà. Kò tán síbẹ̀, ṣùgbọ́n àwọn ìṣesí wa náà, àwọn náà á bẹ̀rẹ̀ sí yí padà. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń dàgbà sókè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nìyẹn. Bí Ọlọ́run ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ nìyẹn. Kò ń ṣe kí bóyá ọjọ́ kan tá a bá ti gbàgbọ́, ọjọ́ yẹn náà ni a ó pè tán nínú ọgbọ̀n